Ẹ kú déédéé ìwòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yọ, àwọn ọkùnrin ló máa bá wí. Ó lè bóbìnrin náà wí o, but ọkùnrin ló máa bá wí jù, because a lot of times ní Nàìjíríà, wọ́n á ní kóbìnrin tàtọ̀rìn, kọkùnrin tàtọ̀rìn, èèyàn kan á lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Tí obìnrin bá yan àlè, ó máa ń dùn wọ́n ju pé kọkùnrin yan àlè rí. Wọ́n á ní ìran ọkùnrin ló ń fẹ́ yàwó méjì, ló ń fẹ́ yàwó mẹ́ta. So advice mo kàn fẹ́ fún àwọn ọkùnrin Naija tí wọ́n gbọ́ èdè mi yìí: tẹ́ bá níyàwó ńlé, tẹ́ dẹ̀ ní àlè níta, ẹ jọ̀ọ́, ẹ má máa gba ẹ̀bùn lọ́wọ́ wọn lọ sílé fáwọn ọmọ yín. Inú mi ni mo mọ̀, mi mọ̀ ní ẹnì kejì mi. Nǹkan kan ni mo rí kà, mo á ní kí n fi sọ̀rọ̀. Man kan wà, ó níyàwó, ìyàwó ẹ̀, wọ́n ti ń wọ́ ọmọ for a long time. Eventually wọ́n ṣàlóyún. So that lady got so sick, very sick, tó yẹ pé they have to put her on bed rest. Kò lè dìde, ó kàn máa máa bì, ó máa máa putọ́ kiri ilé. So permanent bed rest lọ fún títí oyún yẹn máa fi dàgbà díẹ̀ sí. And man yẹn wá ní side chick níta. Ó wá sọ fún lady yẹn, side chick yẹn, pé kó máa bóun sóúnjẹ tíyàwó òun lè jẹ, bí kò lè dáná mọ́. Lady yẹn gladly, ó side chick yẹn gladly ó accept pé òun á máa sè. So man yẹn, tó bá ti ń kúrò níbi iṣẹ́ every week, á ti fún lady yẹn lówó yẹn, á sóúnjẹ, á gbé lọ́lé. Ìyàwó ẹ̀ ṣáà ń jẹun yẹn, á máa sọ pé colleague òun ló ń sóúnjẹ yẹn, pé she's a nice lady, pé she's married, ó lọ́kọ, láwọn ọmọ ẹ̀. So ìyàwó dẹ̀ béèrè, kò tọpinpin ẹ̀. So after a while, the wife start getting sicker and sicker. Ah ah. So eventually wọ́n ṣàgbé lọ sí hospital. Ìgbà tó dé hospital, woman yẹn ó pàpà kú. Ìyàwó ilé ó pàpà kú. Ó lose ọmọ tó lóyún ẹ̀, ó ní miscarriage kó tó kú. Òun náà wá tó wá fayé sílẹ̀. So ọ̀kàwé dẹ̀ ni wọ́n. Wọ́n ṣáà ṣe autopsy, wọ́n rí i pé poison ni ó pa lady yẹn. So ìgbà tó dẹ̀ wá tọpinpin, wọ́n rí i pé side chick ló ń fi poison díẹ̀ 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 díẹ̀, kò jẹ́ kó pọ̀ jù, ló ń fi sóúnjẹ fún lady yẹn, because inú ń bí, because òun gangan ló yẹ kọ́kùnrin yẹn fẹ́. So wọ́n ṣáà mú sí mi mọ ẹjọ́ tó máa dá fún un. So ìyẹn mo ní kí n fi sọ̀rọ̀. Ẹjọ́ àfọwọ́fà wa ń gbà mí, ó máa ń pọ̀. Dẹ́ni gbà mí, wàhálà yẹn kì í ṣorí ara yín lẹ máa dá sí, orí ẹni tí kò mọ nǹkan kan nínú wàhálà yẹn lẹ máa dá sí, because ìwọ ló ń gbádùn obìnrin níta tó ń fẹ́, tó ń yàlè. Ìyàwó ló pàpà wá kú sí pẹ̀lú oyún nínú, pẹ̀lú ọmọ wọn kọ́kọ́ tẹ̀ lose ọmọ. So advice: when you have a girlfriend, because èèyàn ò lè sọ pé kí èèyàn má ní girlfriend, choice olúkálùkù nìyẹn. Obìnrin míì náà ní boyfriend, wọ́n lè máa wà nílé ọkọ. Ọlọ́run má mú gbogbo wa, but ẹ má gba ẹ̀bùn lọ sílé. Ẹlòmíì, girlfriend ẹ bá mi kó àwọn òkè aṣọ ẹ fáwọn ọmọ ẹ. Ṣó mọ nǹkan tí ó fi sáṣọ tó ní kókó fáwọn ọmọ ẹ? Bá mi kó fruit yìí fún wọn. Ṣó mọ nǹkan tó fi sínú fruit? Because you cannot trust a lot of people, because èèyàn kan ṣáà ló bá girlfriend àbí ìyálé ọkọ ẹ̀já ń sìn tó re níka sílẹ̀ tó géra wọn jẹ, because ẹlòmíì, ìgbóná ara wa ó ju ara wa lọ. Some people, they cannot share anybody with anybody. Ọlọ́run má mú gbogbo wa. Obìnrin díẹ̀ díẹ̀ pé méjì kò sí irọ́, ẹ má jẹ́ ká tanra wa jẹ. O lè máa rẹ́rìn, but deep down you don't want your husband to marry another wife, because nǹkan tó tí tó yín jẹ lómi tún máa dé ẹjọ́ máa pín jẹ. Kì í ṣe sex nìkan ni mo ń sọ. What about financial, owó àbí ilé, ibi táwọn ọmọ ẹ ti ń lọ tó ń bọ̀ sí? Wọ́n á tún fẹ́ yàwó mi sí yàrá àwọn ọmọ ẹ. Ọlọ́run má mú gbogbo wa, but ẹ yé gba ẹ̀bùn lọ sílé lọ́wọ́ girlfriend lọ sílé fún àwọn ìyàwó yín. Tẹ́ bá ní owó, ẹ ra nǹkan fúnra yín. Bóyá Shoprite ló máa yà sí, kó ra nǹkan fún àwọn family ẹ̀, kó lọ sílé, but má gbé ẹ̀bùn lọ sílé, because àìmọye ẹ̀bùn tẹ́lòmíì ti gbà lọ sílé tó ti kó àkóbá fún ilé wọn. Ọlọ́run ò ní mú gbogbo wa o, àdẹ̀ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ.
Peace out. Ire o.